Hello àfà. Hello. Ẹ kújọ́ mẹ́ta. Kò yé mi o, mi ò tà mọ́. Ní gbogbo gbá lówó ẹ ààrẹ èèyàn bá ara jà. Ọkọ mi dẹ̀ ń sọ pé ìyá oníkúlíkúlí yẹn máa da nǹkan síwájú ṣọ́ọ̀bù mi. Ẹ bá mi ṣe nǹkan. Àlàálà náà gbogbo wa náà ń pariwo. Oníkálukú ló mọ ibi tó ń wọ̀ tí kinní fi ń ṣe. Orí eworo, ewé ṣẹfunṣẹfun ajé. Kí n wá sá fọ́jọ́ 3. Tí n bá ti sá orí eworo yẹn àtẹ̀wé yẹn, kí n wá lọ̀ pọ̀. Tí n bá ti lọ̀ pọ̀, anybody ò lè jẹ, èmi náà ni máa jẹ. Ọlọ́run ní jẹ́ arógun gbígbó. Ẹ má worry. Tó bá ti ṣiṣẹ́, obìnrin á gbó. Ẹ ṣé, ẹ ṣé àfà. Owó ẹ̀ dẹ̀ wá rí bákan. Wàhálà. Kí n sá fọ́jọ́ 3, kí n wá jẹ, kò sí wàhálà. Orí eworo rè, ewé ṣẹfunṣẹfun ajé rè. Ṣé kí n má tà ládùúgbò yìí? Kíní ọ̀hún ti ń gbẹ. Ó ti ń gbẹ, ó ti ń gbẹ. Àdúrà gbà. Òun náà ni máa jẹ. Ah! Mo dáràn. Ewé ṣẹfunṣẹfun ajé. Orí eworo kò máa sí bẹ́ẹ̀ mọ́.